Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
You have trust. Èmi ò kí ní trust. Èmi ò kí ní trust. I don't have trust. Ọlọ́run ló bóyá dá mi. Bóyá ọ̀rọ̀ tí bàbá mi dẹ̀ sọ fún mi ń gbà yẹn, bóyá ọ̀rọ̀ yẹn ló máa ń wà lórí mi ni o, I don't know. Torí ọ̀rọ̀ tó bá sọ fáwọn ọmọ wọn máa ń stay. Bàbá mi ò gbà, bàbá mi ò kí ń trust èèyàn. Bàbá mi ò. Ẹ jẹ́ kí n bá fi sí speaker because mi ṣe òpè kíní yẹn gan hàn dáadáa. Congratulations, Chief Imam. Tẹ́ bá kọ congratulations, máa kọ fún ara mi. Ẹ bá mi kọ congratulations comment section fún Chief Imam náà. Ah, kí ló dé báyìí? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ bá wa kọ congratulations, ẹ dáhùn. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run bí ṣe sọ fún yẹn, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Tẹ́ bá dẹ̀ bá wa kọ́ ẹ̀yin lẹ́mu. Máa fún àwọn èèyàn bíi mélòó kan láàyè kí wọ́n pè wọlé lórí ọ̀rọ̀ yẹn.
Build the nation.
Ignore the youth.
Destroy the nation.
Conferment of patronship presented to Sheikh Abdulrahim Adurigba, Chief Imam Yoruba Ilorin, Kwara State, as Garkuwan Matasan Arewa, Nigeria.
Yeah, Alhamdulillah.
Alhamdulillah.
Thank you very much. Thank you very much. Alhamdulillah.
Tẹ́ bá mi pàtẹ́wọ́ lè dùn mí o. Tí ẹ bá bá mi pa àtẹ́wọ́, wọ́n lè dùn mí. The Kanukwara Kanganaga of Arewa land.
Build the youth.
Build the nation.
Ignore the youth.
Destroy the nation.
Conferment.
Build the youth, build the nation. What nation? Nation wo ni Chief Imam ń build pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n ń pa ọmọ Yorùbá nípakúpa? Is it the same Yorùbá nation tá à ń pariwo? Is it the same Yorùbá nation tá à ń pòǹgbẹ ni wọ́n ń build pẹ̀lú àwọn Fúlàní? Ojú everybody máa bó. Ọlọ́run, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Mo mọ̀ pé gbogbo yín ẹ fẹ́ call in. Ẹ bá wa tẹ thumb up lórí show, ẹ bá wa share, ẹ bá wa tẹ thumb up lórí show yìí, ẹ bá wa share káàkiri. Àwọn youth yìí ni wọ́n ń bú Sunday Igboho nígbà yẹn, abẹ́ ti gbàgbé ni. Ẹ bá mi máa bá wa tap lórí TikTok yẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Tẹ bá enjoy show yìí, ẹ bá wa share, ẹ bá wa tẹ thumb up lórí ẹ. Àwọn youth yìí tí wọ́n build the youth, build the nation yìí, àwọn ni wọ́n ń bú Sunday Igboho. Okay, let me give you a sample kan.
Bó ń lọ nírọ̀wọ́ nírẹsẹ̀, kò sí wàhálà, kò sí ìjà, kò sí nǹkan kan ní tiwa. Àṣà àdìbò àdìgbowó, gbogbo wa àgbowó.
Ẹ jọ̀ọ́, kí lẹ gbọ́ tí ìyá tó dìbò ní Ondo State sọ? Tí bá ń sọ fún yín pé Nigeria politicians ò ní wọ iná, ojoojúmọ́ máa ń sọ fún yín, màá ní Nigeria politicians wọn ò lè wọná, no matter what you will say. Tí n bá wà lára àwọn áńgẹ́lì tó máa dá ẹjọ́ Nigeria politicians, wọn ò ní wọ iná. Bóyá kí n tún play lẹ́ẹ̀kan sí kẹgbọ́n tí ìyá yẹn sọ ní Ondo State nígbà tó ń dìbò.
Owó tá a fi dìbò. Ìyá mi kó ṣe kẹ. Kí ló. A dìbò, ìbò ń lọ nírọ̀wọ́ nírẹsẹ̀, kò sí wàhálà, kò sí ìjà, kò sí nǹkan kan ní tiwa. Àṣà àdìbò àdìgbowó, gbogbo wa àgbowó, owó tá a fi dìbò. Ìyá mi kó ṣe kẹ.
Àyàn má sọ yẹn, àwọn dìbò, àwọn dẹ̀ gba owó. Wọ́n dìbò, wọ́n gba owó ní Ondo State. Ìgbà wo ni wọ́n dìbò tán gba owó?
Kì í ṣe last year ni àbíjọ́ wo ní dìbò tán gbowó. Fúlàní wọ Ondo State, wọ́n pààyàn lọ bí ilẹ̀ bí ẹni. Governor Ondo State bọ́ta, ó ní kinní kan ò ṣẹlẹ̀. Come on, ẹ wá expect governor Ondo State kó bọ́ta pé kinní kan ṣẹlẹ̀ o, lẹ́yìn tẹ́ ti gbowó lọ́wọ́ ẹ̀kẹ́ tó gbé síbẹ̀? Dey play lẹ́wà, dey play. Onílẹ̀ Yorùbá wà lọ́wọ́ yìí, wọn ò rí tiwa rò, torí àgùntàn wọn ti rí sèédù bẹ́ẹ̀ kó tó gbàṣù lọ́wọ́ ẹ̀. Congratulations, Chief Imam of Yorùbá Ìlọrin. Inú mi dúpọ̀ àwọn Arẹwà yẹn, wọ́n là á o. Wọn ò sọ pé of Yorùbá land, wọ́n ní of Yorùbá Ìlọrin. Àti rí nǹkan kan. Àwọn bàbá yìí, gbogbo wọn ò lè dàbí Sunday Ìgbòho, ẹ̀wọ̀n Májàsọ́lá. Bàbá ẹ̀ wọ́n ní ká máa ó ní èmi ṣe ń fẹ́ ká máa kí ẹ máa sọ. Tẹ́ bá ti bímọ nísìn, ẹ má sọ ọmọ yín ní àbùdù kíní kankan mọ́ náà mọ́ àbùdù ńlẹ̀ Yorùbá. Ẹ máa sọ ọmọ yín ní orúkọ bíi Májàsọ́lá, Adéríbigbé, Kọ́láwọlé. Ẹ wo ọmọ títí kẹsọ ní Àbẹ̀ní. Ẹ wo ohun tó bá situation tó bá ń ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ bímọ yín ni ẹ fi sọ lórúkọ. Àbẹ̀ní lórúkọ tèmi, torí wọ́n bẹ Ọlọ́run títí títí tí kan tó ní mi ni. Ẹ sọ ọmọ yín lábẹ̀ní, Àgbékẹ́, Àdùkẹ́, Àṣàkẹ́, Àkànní, Àyìndé, ẹwà tó mi, Bùkún mi, pẹ̀lú mi. Ẹ bá mi máa kọ orúkọ tó bá mọ̀, tó bá mọ̀ sí kiri, ẹ bá mi máa kọ sí comment section. Ẹ má wẹnu mi lásán. Sọ ọmọ yín á lè mọ̀ wípé ọmọ Yorùbá lòun. Lórí íńtánẹ́ẹ̀tì ń sìn, Yorùbá ti ẹ̀hún, Fúlàní ti ń jọ Láńrewájú, Fúlàní ń jọ Láńrewájú. Fẹ́ràn mi Ọláyẹmí, ẹ ṣé. Fúlàní ti ń jẹ́ Ọlárewájú. Ẹ ká máa wúkọ sọmọ àwọn tí oyè wùn mí, ọmọ fayọ̀ wọlé, ẹ ṣé. Àwọn tí TikTok nìkan ni wọ́n ń kọ́, àwọn tí YouTube wọ́n ti sùn látàwọn Facebook. Kẹ́ tó lè gba ayé èèyàn lọ́wọ́ èèyàn, ẹ máa kọ́kọ́ gba identity ẹ̀. If not, Adégbóyè ga, ẹ ṣeun. Abẹni ọmọ tí ò ṣe pààrọ̀, ẹ ṣeun. Mo fi ọba tó ní mí, mo fi búra. Ọ̀rọ̀ tí mò ń sọ ní wákàtí, nígbà tí mò ń ṣiṣẹ́ up on up off ní American bíbí, mo ní àwọn kan tájọ máa ń lọ kírun, jọ máa ń lọ kírun ni. Tó bá fẹ́ lọ kírun báyìí, tí mo ta ticket lọ́wọ́ mọ̀, mo máa fi nǹkan tí mò ń ṣe lè máa lọ kírun. Mo fẹ́ bá jàn mọ́ bí ta ti ń kírun, máa wọ train lọ síbẹ̀ ni o, tá bá fẹ́ rìn o tó jìnnà. Ó wá dijọ́ kan, ó ṣe customer, kò ṣe customer ni. Ẹ̀gbọ́n tó sọ fún mi, tí n bá parọ́ mọ́, mo fi dédé àsìkò yìí, mo fi ilẹ̀ Yorùbá, mo fi búra. Àjọ máa ń kírun ni. Ó dẹ̀ sọ, ó ní, ó sọ ní èdè òyìnbó, mi wàá fẹ́ sọ lédè òyìnbó torí community kínní. Ó ní torí ẹ̀ náà làwọn bá wọn ṣe, torí ẹ̀ náà làwọn bàbá wa ṣe ń pa wọ́n Nàìjíríà. Ìgbà ẹmu ẹ̀ ṣe mọ̀ pé Fúlàní ò ṣe é nu ẹnu fún, no matter any ọ̀rẹ́. Èmi ò kí ń surprise èèyàn lè kó tó fẹ́ yẹ fún mi, tó fẹ́ surprise mi, ó máa lágbára díẹ̀, ó máa lágbára díẹ̀. Mọ̀nà ó yẹ ní í ṣe nǹkan báyìí, because first day gan tó mo ti rí ẹ, èmi ò kí ń trust, mi ò ní trust nínú ẹ tẹ́lẹ̀. Ó ní that's why our baba dey kill them for Nigeria. Búbà, tí mo bá parọ́ mọ́ ẹ, kí ṣẹ̀dá ẹ̀ kó mú mi. Àjọ ń kírun ni, so definitely bí ta sí lọ kírun yẹn, tí ẹ bá rí opportunity àti pa mí, kí ló máa ṣe? Ẹnìkan ní chief imam, ẹ wà careful pẹ̀lú àwọn people yìí. Chief imam wo ni kàn wà careful? Can you tell me pé chief imam ò mọ̀ nǹkan tí wọ́n ń ṣe? Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má yẹ ká tanra wa, ẹ má yẹ ká tanra wa. Wọ́n wà ní midst wa, wọ́n wà ní àárín wa, wọ́n ti fi wọ́n sáàárín wa.
Wọ́n ti fẹ́ ìyàwó, wọ́n ti fẹ́ ọkọ. Tọ́n bá bi wọ́n sí pé kí ni ìwọ, ta ni ìyá ẹ̀, 70% of them, kí bàbá jẹ́ Fúlàní, kí ìyá jẹ́ Yorùbá, àbí kí ìyá jẹ́ Fúlàní, kí bàbá jẹ́ Yorùbá ni. Chief Imam, ẹ kú oríire sà. Bàbá olóyè, olóyè rẹpẹtẹ, bàbá olóyè, oyè amórí o. Ẹ jọ wọ́n pè wọlé, lè pè wọlé ń sìn. Bàbá olóyè, oyè amórí o. Chief Imam, ẹ máa jáyé lọjà. Gbogbo yóò lè, gbogbo àwọn ò lè jọ Sunday Igboho. Sunday Igboho náà ní kó wá gbélé Yorùbá kalẹ̀, tó lóun ò lè gbélé Yorùbá kalẹ̀. Planted among us. Ọ̀ṣúndára, Gbẹ́milékè, Ògúndáre, Ọmọgbọ́láhàn, Ìgbásànmí, ẹ ṣeun gan, ẹ ṣeun, adúpẹ́. Chief Imam, ẹ máa enjoy life yín lọ.
Of patronship presented to Sheikh Abdulrahim Adu.
Ẹ jọ, kí tó máa ìyá kan fún mi lówó ń jọ owó ní òun fún mi lówó fún patriotship. Ẹ jọ, tó máa ná fún yàn ní nǹkan fún patriotship ẹ, mi ò gbọ́ English débẹ̀. Ẹ jọ, kí ni ìtumọ̀ ẹ̀? Please help me. Kí ni ìtumọ̀ pé patriot? Kí ni ìtumọ̀ ẹ̀? Bá mi kọ sí comment section, ẹ dákun. Ẹ ló à ń gbọ́ yín, màmí.
Hello, my dear, báwo ni?
Dáadáa ni mà.
Àjọ kúṣẹ́.
Yes ma.
Ọlọ́run dúró tì ẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
O ò ní fọmọ ṣé ò ní fara ṣe lórúkọ Jésù.
Àmín. Àmín Jésù.
Ẹ mo wo, mo pè ẹ́ náà lánàá. Torí èmi ò ní mo ṣe ní kí n tún ní wo fídíò ní pé ò tí ń sọ̀rọ̀ lọ́wọ́.
Àbí àwọn tí Bẹ́ẹ̀ ni.
So, ṣé ẹ rí, ṣé ẹ rá wa Yorùbá lágbá àmọ̀nà àti darapọ̀ tipẹ́tipẹ́ pẹ́tà àwọn Fúlàní yẹn tó ti wọ àárín wa, tó ti tọ́ wa díẹ̀ díẹ̀ díẹ̀, tó ti mọ ibi tá a kù sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé Babangida tó jáde tó wá sọ̀rọ̀ yẹn ni tó bá lọ́pọlọ, ó yẹ kó rorí kó mọ nǹkan tó sọ. Ó tún push àwọn tó tún wà ń sìn iṣẹ́ tó máa ṣe fún Yorùbá. Ó mọ nǹkan tó ń ṣe. Ẹ̀rí ìdìbò tó máa fi dá àwọn Fúlàní yẹn tó máa fi jáde, because mo wo fídíò obìnrin lánàá, Lady K, mo wò náà lánàá. Wọ́n ti wà láàrin wa tó ti pọ̀, tó ti pọ̀. Ọlọ́run nìkan ló lè gbà wá lọ́wọ́ wọn. Ṣé ẹ rí Sunday Igboho tá máa ń pè lẹ́ free time yẹn? Èmi ò fẹ́ kó máa sábà pé kó filẹ̀. Ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe. Kì í ṣe governor, kò nípò kankan tó ṣe tó ń ṣe ní Nàìjíríà yẹn. So ẹja filẹ̀ ibi tó bá dé yẹn ní ràn wá lọ́wọ́ o, ṣùgbọ́n ibi tó bá dé yẹn, ẹja filẹ̀ bẹ́ẹ̀, because Gani Adams wà ń bẹ̀. Àfẹnudáwáyà yẹn tó jẹ́ pàṣẹ funfun ló lò ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́ ayé ẹ̀ tó ń gbẹ́bọ kiri. Ṣé ẹbọ la máa fi kọjú àwọn wọ̀nyí? Mo tún wo àròlé tẹ́tẹ̀. Ẹ wo bọ́n ṣe gé oko, bọ́n ṣe gé gbàdo, bọ́n ṣe ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ rò pé àwọn olórí wa, ṣé ẹ rò pé wọn ò rí ni? Wọ́n rí i, wọ́n rí i. Táàbà agbára wa, wọ́n ti jẹ mùdùmùdù náà. Wọn ò ní dá sí wa, wọn ò ní dá sí wa. Kọ́nà má jọ pa wá tán.
Ṣe màmí, ẹ ṣeun gan.
Kọ́nà má jọ pa wá tán, because wọ́n ti wọnú wa gan. Wọ́n dẹ̀ ti mọ bí Yorùbá ṣe rí. Tó bá ti lè gbowó fún wọn nísìnyí, ó parí. Wọ́n á tún ti wọ́n á tún calm down. Ẹ rí ìsìn, wọ́n tún fẹ́ máa ṣe kí náà ti pè epo awálẹ̀, oúnjẹ awálẹ̀, gbogbo ẹ̀ láwálẹ̀. Ṣé ẹ mọ̀ pé bàbá ní ẹ níná kò ní ṣẹ́jú, òun dẹ̀ ní gbowó? Irọ́ ni o, ó tún ti tì wọ́n síwájú.
Ẹ ṣe màmí.
Àwọn onílé kejì wa náà, mo tún gbọ́ tiẹ̀ lánàá, ẹ̀ láàárọ̀ yìí. Ìyẹn dúpẹ́ wèrè, ó tún ti ń gbọ́ síta ń sìn. Tó bá ti pé wọ́n ti sọ pé wọ́n fẹ́ jáde, pé wọ́n fẹ́ jẹ rally, òun náà máa pinlẹ̀ ṣe tiẹ̀. Ṣebí Yorùbá ló pera ẹ̀, gbogbo wa lójú wa máa bó.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun màmí.
Ó kàn jẹ́ pé á bójúra wọn lọ ni.
Ẹ ṣe mà, ẹ ṣe mà.
Now alọ́mọ.
Ouch. Téèyàn kan bá ti ń sọ̀rọ̀ lọ, ẹ má máa jẹ́ ká máa pè. Ẹ dákun, wọ́n bínú tó ń lọ. You see these people, you can never trust them. Ẹ mọ̀ pé lọ́yà kan ti bọ́ tá ń sìn, ó ní any Muslim tó bá tako òfin Sultan of Sokoto ní South West, olójú ẹ̀ máa bó, ó ló máa jẹ̀yà.
Hello. Ó ní ẹni Muslim, à ń gbọ́ yín sà.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú dédé àsìkò yẹn, wọ́n wá sí pápápá, 2 minutes náà ni o, 1 hour péré ló kù ká ní.
Ẹ Ṣe rí ọ̀rọ̀ bàbá ìmọ̀ọ́mù lọ́rin yẹn, ọ̀rọ̀ yẹn ó shock mi bákan.
Ah.
Ṣùgbọ́n Ẹ gbọ́, mo tún wá rò padà pé kò yẹ kó shock mi torí pé Ìlọrin ni.
Ó shock mi bákan bákan. Oh.
Ìwà Ìlọrin yẹn, pèsè jàǹbá ni wọ́n. Wàláhì, ìwà Ìlọrin nìyẹn, pèsè jàǹbá ni wọ́n. Because ibi tẹ́yẹ̀ bá sọ pé ó dàárọ̀, èèyàn tún gbọ́dọ̀ sọ pé ẹ̀ka alẹ́ ní ibẹ̀ mọ́. Then tẹ́wádé àwọn pìyẹn náà, àwọn náà ní ọpọlọ. Bàbá ìmáàmù yẹn nínú àwẹ̀ yìí, wọ́n ṣe program kan ní sáà Sango Ọ̀tà mọ́ Ògùn State yẹn ṣá. Tọ́lọ̀ ṣe wá sí kan bẹ̀ táwọn Yorùbá Nation tó kún bẹ̀ bámú. Ẹ mọ̀ wọ́n rí pé bàbá yẹn ẹni tó lẹ́nu láti ọmọ wọn ní wọ́n ń pull crowd, right? So wọ́n fi nǹkan kékeré tàn bàbá yẹn, ó dẹ̀ fall. Ó dẹ̀ fall because èmi ò rí reason, kò sí òye tó lè fẹ́ fún wọn ní reason tó máa tẹ́wọ́ gbà lórí lọ́wọ́ Fúlàní. Ẹ máa bẹ́ tó bọ̀ jẹkújẹ ni.
Are we expecting Sultan of Sokoto to fold his arm? No. Èmi ń béèrè lọ́wọ́ gbogbo wa ní o. Hello.
Hello, ìyá mi.
A wà pẹ̀lú yín o.
Ẹ kú ètò máa ṣe gan máa kú gbogbo.
Proud Muslim, proud Muslim, send the request kó máa bọ̀ lókè. À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ bàbá ìmáàmù tá gbé jáde yìí, ó ya èmi lẹ́nu, mi ò lè sọ àwọn yòókù. So, ẹnìkan wá kọ́ sábẹ́ comment ńbẹ̀ yẹn, ó ní bóyá wọ́n fi tu bàbá lójú torí pé àwọn náà go against Sharia law. Wọn ò lè fi tó jọmọ́ báyẹn tu bàbá lójú. Reason ni pé kán tó wọ́, bàbá mọ̀ kan ń bọ̀. Wọ́n á dẹ̀ ti béèrè pé kí ni wọ́n fẹ́ wá ṣe. Definitely ìyẹn ti jẹ́ ká mọ̀ pé bàbá wà láàárín.